Kú fún ẹ̀ṣẹ̀ mi. Wọ́n ọkàn mi múra láti pàdé Jésù torí ó kú fún ẹ̀ṣẹ̀ mi.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ fún iṣẹ́ yín tí ẹ̀ ń ṣe. A fògo fún yín torí pé ẹ máa ṣiṣẹ́ yín síbẹ̀. A dúpẹ́ pé àwa ni iṣẹ́ ọwọ́ yín la ṣe wà níbí lónìí láti dúpẹ́. A fògo fún yín, Bàbá, lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, láàárọ̀ yìí mo gbàdúrà, gbogbo ọkàn tó wà níbí, iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára tí wọ́n ń kan kẹni tí ayé ẹni fi máa ń nítumọ̀, Bàbá, ẹ fi kàn wá lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo àwọn ènìyàn tí kò rọrùn fún láti lè bá ọ rìn nítorí àìnífẹ̀ẹ́ lénìí, ẹ bá wọn sọ̀rọ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ọwọ́ yín, agbára yín, ìyanu yín, ẹ jẹ́ kó ṣiṣẹ́ láàrin wa lénìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ bá ìní wa pàdé, ẹ bá wa sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Ẹ a ní lo interpreter láàárọ̀ because of time. Ṣe mọ̀ pé a ti pẹ́ ní Sunday school, so ohun tí mo dẹ̀ ní pẹ̀lú yóò ju 20 minutes lọ, mo dẹ̀ fẹ́ wàásù, so ìdí nìyẹn tó fi rí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ mo kí àwọn ọmọ wa tí wọ́n sì kórè ní ìjẹjọ àti àwọn olùkọ́ wọn, torí wọ́n gbìyànjú. Ó tún yẹn pé ọjọ́ ọ̀la wà fún ìjọ yìí. Ẹ gbogbo wọn gbìyànjú, àwọn olùkọ́ wọn náà gbìyànjú, a kí wọn, ẹ ṣé púpọ̀. Olúwa yóò dá àwọn ọmọ ẹ̀ sí fún wa. Ẹ á mọ̀ pọ́n lè perform dáadáa bẹ́ẹ̀, pàápàá ọmọ ẹ kí tó gbẹ́sìn yẹn, torí láti gbà tá a ti ń ṣe ẹ̀sìn nínú lórí òkè, tá a ti ń ṣe ìkórè ọmọ èké, àwọn tí wọ́n ti wà ní secondary school, bóyá àwọn tí wọ́n wà ní SS3 náà wọ́n bá wọn gbé ẹ̀sìn, ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí ọmọ kékeré ni ó gbé ẹ̀sìn. And then gbogbo wọn náà ṣe dáadáa, and then teacher wọn náà kí wọn. Ẹ kì í ṣe pé ká kọ́ èèyàn nìkan, a gbọ́dọ̀ gbàdúrà fún àwọn ọmọ wọn yẹn, because àdúrà yọ lára wọn ni wọ́n ṣe rí ṣe. Tẹ́ bá kọ́ wọn, tẹ́ bá gbàdúrà fún wọn, kò ní work. Àdẹ̀rí pé wọ́n ṣe dáadáa. Tó bá wò níjẹ́jọ́ rí pé mi ò sì ń bí ẹ̀ inú ọ́fíìsì mo wà throughout. Mo wá ń ronú ọkàn pé ó tún yẹ pé ìjọ ìlọ́jọ́ iwájú ẹ̀ ìjọ tá a bá sí nílé, bóyá travel tàbí Ọlọ́run sọ pé àsìkò tó, ó tún yẹ pé àwọn kan sì máa dúró láti ṣe bó ṣe yẹ ká ṣe. Mo gbàdúrà gbogbo apáta lára àánú gbà lórúkọ Jésù. Sọ pé àsìkò mi ò tíì tó. Ẹ ò ní kú báyìí, èmi náà ò ní kú báyìí. Síbẹ̀lẹ̀ sí ìwé Jòhánù kínní, ó ló máa kàn lẹ́gbẹ̀ẹ́ fi hàn. Lọ wo Báìbù láti bí ó ti parí, bí ó parí sí. Jòhánù kínní, Jòhánù kínní. Lénìí mo ń bá sọ lórí agbára ìfẹ́. Kí ni mo pè o? Kí ni mo pè o? Agbára Ọlọ́run lágbára ìfẹ́. Jòhánù kínní orí ìkẹta, jẹ́ ká wo ẹsẹ̀ ìkíní níbẹ̀. Jòhánù kínní orí kẹta ẹsẹ̀ ìkíní. Ẹ wo irú ìfẹ́ tí Bàbá fi fẹ́ wa, tí ó fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a sáà jẹ́ ẹ̀. Mark ibẹ̀ nínú Báìbù ẹ̀ falasi. Bẹ́ẹ̀ ni èmi ẹ̀ sáà jẹ́. Nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá. A lè máa ṣe bí ọmọ ayé, a lè máa wà bí àwọn ọmọ ayé, a lè máa sọ̀rọ̀ bí àwọn hooligans, a lè máa gbégbé ayé bí àwọn ọmọ olóṣó tàbí àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́. Nítorí náà ni ayé kò ṣe mọ̀ wá, nítorí tí kò mọ̀, ayé ò mọ̀ Jésù. Torí ẹ̀, àwọn tí wọ́n bá wà nínú Jésù, ayé ò kì í ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ́n. But àwọn ẹni táyé, ayé ò mọ̀ wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń lọ ọ̀run, ayé ò kì í ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ́n, torí pé kì í ṣe ilé ayé nìkan ni wọ́n fẹ́ mọ̀. Wẹ́sẹ̀ 11. Nítorí èyí ni iṣẹ́ tí ẹ̀yin ti gbọ́ ní àtètèkọ́ṣe. Ìgbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà, iṣẹ́ kan ti wà ní àtètèkọ́ṣe. Kí ni iṣẹ́ náà? Ìfẹ́ láàrin Ádámù àti Éfà.
Kí ni mo pè ó? Ìfẹ́. Ọlọ́run dá ọkùnrin, ó wo ọkùnrin pé wàhálà rẹ̀ pọ̀, ó dá obìnrin sí lọ́dọ̀. Bóyá egungun ìhà rẹ̀ náà yọ o, bóyá wọ́n kírètì ẹ̀ mọ́tò kírètì ọkọ ẹ̀ ní o, aṣáàdẹ ẹnìkan sí lọ́dọ̀. Ẹni tá a dá sí lọ́dọ̀ yìí, a fi wọ́n ṣe olùfẹ́ ara wọn. Ìfẹ́, agbára ìfẹ́. Nígbà fi wọ́n ṣe, Jòhánù wá rán wa létí n tó ṣẹlẹ̀ ní àtìkọ́ṣe bí a ṣe dá Ádámù àti Éfà, tí ìfẹ́ ńlá dẹ̀ ń bẹ láàrin wọn, tí ìṣọ̀kan ń bẹ láàrin wọn, tí iye méjì ò sí láàrin wọn. Ìfúngbà tí wọ́n ṣubú náà gbé dẹ́nì, wọn ò kọra wọn, wọ́n sì ń bára wọn lọ torí pé wọ́n ní ìfẹ́ ara wọn. Wo ẹsẹ̀ yẹn, kí àwa kí ó fẹ́ràn ara wa. Ọ̀rọ̀ yẹn ti wà láti ìkọ́ṣe nígbà tí Ọlọ́run kan ti dá àwọn ẹni àkọ́kọ́ pé ká fẹ́ràn ara wa. Ìfẹ́ tí o ní sí mi, ó ní ó sì mọ gbàdúrà fún mi. Ìfẹ́ tí mo ní sí ọ ní sì mọ gbàdúrà fún ọ. Ìfẹ́ tó o ní sọ́kọ rẹ ló sì mọ gbàdúrà kó mọ́ ṣubú. Ìfẹ́ tó o ní síyàwó rẹ ló sì mọ, ó sì mọ gbàdúrà pé kójú ọmọ tì í. Ṣùgbọ́n ìfẹ́ ò sí mọ́ lẹ́nìí. Agbára ìfẹ́ ò sọ̀rọ̀ nù ilé mọ́. Ìgbà tí ò sọ̀rọ̀ nù ilé mọ́ ni òjò sọ̀rọ̀ nù ìjọ mọ́. Ìgbà tí ò sọ̀rọ̀ nù ìjọ, òjò sọ̀rọ̀ nù ayé. Lẹ́sẹ̀ gbogbo ẹ̀ tí òǹkàlùkù ń ṣe tó wù, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé kò sí ìfẹ́. Nítorí bá lè gbà ló gbọ́dọ̀ ṣe fún mi. Ntí n bá lè gbà ni mo gbọ́dọ̀ ṣe fún ẹ. Tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Agbára ìfẹ́ nìyẹn. Ntí mo fẹ́ ṣe fẹ́ ni, tí wọ́n bá ṣe fún mi, ṣé màá lè gbà á? Ẹni tí ó bá nífẹ̀ẹ́ ni mo ń ronú bẹ́ẹ̀. Ẹni tí máa ń hùwà ìfẹ́ ni mo ń ronú bẹ́ẹ̀. Ẹni tágbára fẹ̀mgbénú ẹ̀ ni mo ń ronú bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹni tí mò ń sọ yìí, tí n bá dójú ọlọ́rọ̀ sí, mo lè sọ ọ́? Ìfẹ́ ni ó jòrò bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, tí n bá gbé, kí náà máa rò sí? Ìfẹ́ ni ó jòrò bẹ́ẹ̀. Ìfẹ́ ni ó jò wọ ọmọnìkejì rẹ pé a ọmọnìkejì mi kò gbọdọ̀ ṣubú. Ìfẹ́ ni. Ìfẹ́ ni ó jò rescue ọmọnìkejì rẹ nígbà tí ìjì ayé bá mu tàbí ogun ayé bá mu. Ìfẹ́ ni. Ìfẹ́ ni ó jò ronú nípa ọmọnìkejì rẹ bóyá ó ti rìn rẹ̀ lójú ọ̀nà ìgbàgbọ́, ó ti sú. Ìfẹ́ ni ó jò rò pé a kò gbọdọ̀ ṣubú báyìí. Ìfẹ́ ni. Jẹ́ ká sáré wo set fence ká tó padà síbí. Wo ìwé Galatia orí 6. Ìwé Galatia orí 6. Tó bá rí ìwé Galatia yìí, yóò yọ nípa ìfẹ́. Ọ̀rọ̀ ọ̀fẹ́ máa nítumọ̀ sí ọ. Wo Galatia orí 6 ẹsẹ̀ 1. Ará, ẹsẹ̀ 1, orí 6 ẹsẹ̀ 1. Ará, àwọn wo lára? Àwọn ará nu Kristi, àwọn ènìyàn nínú Kristi, àwa tá a nífẹ̀ẹ́ nínú Kristi, àwa tá a wà ní ṣọ̀kan nínú Kristi, àwa tá a fẹ́ ṣe bí ọmọ Kristi, àwa tí a ní ìdùnnú bí ọmọ Kristi, àwa tí a ní ayọ̀ nínú Kristi, àwa tá a lè gbìjà ara wa nínú Kristi, àwa tá a lè support ara nínú Kristi. Ará, bí a tilẹ̀ mú ẹni ènìyàn nínú ìṣubú kan, kí ẹ̀yin kì í ṣe ti ẹ̀mí, kí ẹ mú irú ẹni bẹ́ẹ̀ bọ̀ sí ipò ní ẹ̀mí ìwà tútù. Ó mọ bẹ́ẹ̀, ó mọ tù ú, ó mọ rọ̀ ọ́. Ó bá Bíbélì mu hùn. Ẹ̀mí ìwà tútù ní wàá rẹ́ra rẹ sílẹ̀, wàá dàbí ẹni tó fẹ́ bẹ́ mú pọ̀ sípò. Ẹ̀gọ́ ní dìdìrín ní kò dá nǹkan kan mọ̀, kò mọ ibi tí ń lọ. Ìwọ náà dàbí dìdìrín bí rẹ̀. Ẹ ń bá fẹ́ mọ̀ bó ṣe bí ọ̀bọ. Ìgbà mi tó bá ráwọn tó ń ṣe, torí pé ò ka Báíbù, ò mọ Báíbù, wà ní wáì tó ń ṣe báyìí. Ọjọ́ wo ni dáàdì dà báyìí? Ọjọ́ wo ni mọ́mì dà báyìí? Ó fẹ́ mẹ́ni ẹ bọ̀ sípò ní. Ó fẹ́ lu agbára ìfẹ́ lórí ẹ̀. Ó fẹ́ múfẹ́ Ọlọ́run ṣẹ lórí ẹ̀. Ó fẹ́ rú sókè. Ó fẹ́ fi ọ̀nà hàn. Ó fẹ́ sọ fún un because ẹni tí ó ṣetán láti ṣubú kì í gbọ́n tẹ̀yìn bá ń wí. Ẹ ń bá fẹ́ ṣubú, ò lè máa sọ fún kó máa ká kóòtù Bíbélì, òun náà mọ Bíbélì kó tó ṣubú. Nítorí wá ní pé ìwà tútù ni ẹ fi ń bọ̀ sípò. Kí ìwọ ti kára ẹ kí o sì máa kíyèsára nínú tó bá discuss pẹ̀lú ẹ̀ kó má bàa ṣubú. Nínú ọ̀rọ̀ tó bá sọ, torí yóò sọ̀rọ̀, òun náà fẹ́ sọ̀rọ̀, afẹ́ sọ̀rọ̀ àtiẹ̀, afẹ́ kúrọ̀ tiẹ̀, afẹ́ rojọ́ tiẹ̀. Nínú ìwà tútù ni wọ́n lọ́ọ̀dún ẹ̀, àwa máa wẹ̀ bó ṣe humble pé ọkùnrin ìkíní ń wá lọ́dọ̀ mi gan. Só ní nǹkan tó fẹ́ jè lára mi ni.
Àbí ó ní tí ń lò lára mi ni? Ìwà tútù ni o ni wọ́n fi ń ṣe o, torí pé o fẹ́ mú fi Ọlọ́run ṣe, o fẹ́ mú Bíbélì ṣẹ. And then nínú ọ̀tọ̀ bá sọ jáde, wà wá kè sára, because tó bá fẹ́ rojọ́, yóò kò ní rojọ́ mọ́ rẹ̀ tán. Á sọ àwọn nǹkan kankan, àwọn tó bá sọ ẹni tó wọn bá sọ pé, "Ah, mo ti ń wò ó, ó ti pẹ́ tèmi náà ti ń wò ó." Kọ́lọ́ wọn gbà wá lọ́wọ́ àtẹnumọ́ràn olùsọ wa ẹni ó ti ṣubú pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ fẹ́ mú yẹn bọ̀ kó ni ó ti ṣubú. Ah, èmi náà ti ń wò ó, kọ́lọ́ wọn yọ wá ní kí lọ́lọ́run fẹ́ yọ lé lórí. Wọn ò dẹrù lọ lórí òkè. Kò sẹ́ni tó mú ẹnìkan ní papámọ́ra, kò sẹ́ni tó ń fagídí mọ́ ẹnìkan, kò sẹ́ni tí ń fìyà jẹ ẹnìkan, kò sẹ́ni tí ń na ó ti sóòrí mi kí n na yẹn pa kẹ́rẹ́ rí. Nígbà mi ṣe tí mi ṣe àbá gébú, èmi ò nà yẹn pa kẹ́rẹ́ rí, mi ò lè ṣe. Bíbélì yé mi, àìlẹ́kọ̀ọ́ Bíbélì ni. Kí ló fẹ́ ṣe fún mi? Ayé ẹ̀sẹ̀ ẹni pé kó o fi mílẹ̀ kó lóò ṣe mọ́, kó má kó dẹ́ wọn bá tiẹ̀ lọ. Màá wá yọ pankẹ́rẹ́ sí ọbẹ̀ ọmọ eke, màá mọ̀ nẹ̀. Ah, mi ṣe bàbá gébú o. Bàbá gébú nìkan ló lè ṣerú ẹ̀. And then kí dẹ̀rẹ̀ bàbá gébú ti wà níyọ̀tọ̀ mi, ó ti rò pé òun ti láyé já. Ẹni tí ọ̀la ló kàjá tó la international jìnnìjà, if international gan kì í làjá. Wàhálà tá a ní pẹ̀lú àwọn olùṣọ́ wa, àwọn pásọ̀ wa, àwọn wòlíì wa ni pé wọ́n máa ń jọra wọn lójú. Kí ló dé tí ń nẹ̀ kí mo fẹ́ fìyà jẹ ọ́ sí? Because bí n ṣe mú ọ̀bọ̀ sípò màmá wa, ẹni tó ti ń ṣubú lọ, mú ìdí ti ń ṣubú lọ. And then Mr. Gabriel, àgbàlá Gabriel, ó ń tiẹ̀ bàǹkẹ́rẹ́ ló fi yọjú ọ̀rọ̀ ẹ̀ bàǹkẹ́rẹ́. But wọ́n ti bẹ́ẹ̀ ni wíńbì nítorí ni pé ẹ múrò ẹni bẹ́ẹ̀ bọ̀ sípò. Ìwọ gan kó wá mọ kéèsà kó ń bà ṣubú. Gbogbo ohun tí Gabriel ṣe fọmọ ẹ̀ tó dáa, ìrora tó ní fún, ìwà rẹ̀ tó ní fún, ayọ̀ tó ní fún, ìdùnnú tó ní fún ha, láti bá àyàn báyìí ṣe kò mọ rọrùn. Ẹni tó dọ̀tí, inú dọ̀tí ló ti mú, inú òrùn ló ti mú, nínú bí dọ̀tí bí tí ò dá ló ti mú. Ìfẹ́ tó ní sí i, ó fi àìkíyèsára, ó fi ba ọgbẹ́ ẹ̀ jẹ́. Ọlọ́run ó dùn ó tì í, kò lè ṣubú. Ó máa kẹ́kọ̀ọ́ ni, ó máa kẹ́gbọ́n ni. And then wo bó ṣe gbá mọ́ra, ó fọwọ́ kọjọ kọ́kọ́ rí lọ́rùn pẹ̀lú bó ṣe dọ̀tí yẹn, pẹ̀lú bó ṣe ń ṣe bí wèrè yẹn, ó fọwọ́ kọ lọ́rùn. Ó nífẹ̀ẹ́, ṣùgbọ́n kò kíyèsára. Àìkíyèsára lójú ṣubú pẹ̀lú Muyideen náà fi ń wẹnu sí àwọn pásọ̀ lára àtàwọn wòlíì náà fi ń ìṣubú ẹnìkan láàrin wa. Wọ́n mọ̀ bú gbogbo wa ni. Àwọn ní wọ́n ṣe máa ń ṣe nìyẹn, kíníkan kíníkan. But jẹ́ kí n sọ kíníkan fún ọ. Ẹnìkan ṣe, ẹnìkan wà níbí nígbà kan rí. Ẹni yẹn ṣùgbọ́n tí n bá ti rí wọn nù yà, màá mú wọn wọnú iṣẹ́ ìrànṣẹ́ ni, pé at least èmi ò ní ilé iṣẹ́ tí mo ti fẹ́ máa sanwó fún wọn, bọ̀ kán wá máa bá mi ṣiṣẹ́, kí n máa sanwó fún wọn, kí ọmọ jẹun mọ́. Bí mo ṣe mú wọn wọlé wá nu alẹ́, gbogbo wọn tí mo mú wọlé bẹ́ẹ̀ ni mo ní problem pẹ̀lú. Ó máa ń tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ibi inú ilé yìí là ń gbé. So ó fẹ́ níyàwó kejì, ó mú ìyàwó wá ń gbọ̀n wá ṣọ́ọ̀ṣì. Adẹ̀rí ìyàwó ẹ̀. Mo wá fún ọmọ mi, ni mo fún ọmọ ẹ̀ sí, ni mo fún ọmọ rẹ̀ sí. So àṣé bí ṣe ń gbọ́ ọmọ mi lọ school, ó ti ń ta sí ìkan náà tíṣà bẹ̀. Èmi ò mọ̀. Later ni mo gbọ́ wùrìnwùrìn pé ó ti ń ta sí ìkan náà tíṣà school ọmọ mi. Eré la pè, kékeré la pè. Mo wá pè pé à ń gbọ́ báyìí báyìí, sóòótọ́ ni? Ó ní dáadé lóòótọ́ ni. Ó lóun fẹ́ fẹ́ ni. Nítorí mú wá ń kọ́, ó ní mọ́dà yẹn lóhùn, ó ní ìyẹn gbádùn. Wọ́n dẹ̀ jọ wá ṣọ́ọ̀ṣì. Sọ lè tó bẹ́ẹ̀ ni? Jẹ́ ká bá sọ̀rọ̀, jẹ́ ká wádìí kíní kan. Ó ní no daddy, ẹni tí à ń jẹ kì í wá yàwó kejì. Ó yó ni, atẹ́gùn àlàáfíà fẹ́ sí ń bí ni, ẹ̀kẹ́ ẹ̀ ti ń dán ni náà ṣe rò pé wọ́n fẹ́ fẹ́. Now mo wá ń bẹ̀rẹ̀ sọ fún pé no, mi nígbà irú yẹn ò ṣẹlẹ̀ rí, kó lè ṣẹlẹ̀ lórí òkè o. Mi wàá lè sọ tán o. Bóyá tí n bá darúgbó, tí n bá lọ tán, ẹ lè ṣe wá ṣe wù í. Ṣùgbọ́n lójú mi bí ìrọ̀ o, kò sí bí wọ́n ti ń ṣe. Àǹdẹ́ ọmọ tó ṣe, ó fẹ́ nà mí, ó lé mi láti bẹ̀ ń wọ pẹpẹ àtẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì mẹ́wọ̀n. Wo bí ṣọ́ọ̀ṣì ṣe gùn tó, ó lé mi láti bẹ̀ ń wọ pẹpẹ. Ìyàwó mi ló wá gbà mí lọ rẹ̀. Mo sáré wọ pẹpẹ ní, ó fẹ́ kàn lẹ́sẹ̀ ni, nínú ṣọ́ọ̀ṣì náà ni o. Eré bàlàbàlàbàlà kójúmọ́ ríbi gbogbo ara lóògùn ẹ tí ò níyà gbégbé yìí. Àǹdẹ́ another thing pé ṣáàjọ wa máa jẹ̀sẹ̀ ni. Àǹdẹ́ àwọn tó ń bá mi ṣiṣẹ́ ńgbà náà, wọ́n kàn ń wo ni. Ọlọ́run ló ní kí ilé mi ọmọ jìnnà ṣọ́ọ̀ṣì. Bí ìyàwó mi ṣe gbọ́ ariwo, Ló sáré bẹ́ẹ̀ ta. Ọ wá pè wá báyìí pé sórí ẹ pé kí ló fẹ́ fa gbò yẹn? Kí ló dé? Èmi ti ṣàwọ̀ pẹ́pẹ́ pẹ́pẹ́, mo dúró sí o. Mo ti fọgbọ́n tilẹ̀kùn pẹ́pẹ́ mọ́ra mi. Tí bá dẹ̀ tún fẹ́ gbàgbẹ́ wọlé, gbàgbẹ́ yìí jáde. Ìgbà tí mi ṣe gébú. Gébú bá àwọn èèyàn gidi pàdé ni. Mú ìdí ó ti kàn lẹ́sẹ̀ mẹ́sàn-án. Yóò ti kàn sórí ẹ̀ńtara ni wọ́n máa ń lé egun pọ̀ o. Tó bá ti rẹ́ tí à ń jẹ, egun wọn máa ń le. Sórí níjọ́ bá ti bẹ̀rẹ̀ sí ló lọ́ọ́ egun rẹ̀ ò ti ní le mọ́. O ò ní lágbára mọ́. Because Gabriel ò lè dá Muyideen mú. Tí Muyideen bá fẹ́ nà, wọn ò bí mẹ́tàlá Gabriel dá. But tó bá yẹ pé irú èèyàn tó lémi wọ pẹpẹ lọ́ba pàdé ni, gbogbo ojú pásọ̀ ni ó wù ú. Tó dúró tó yọ pankẹ́rẹ́, gbogbo ojú ni ó wù kánukánù. But mo sá fún ìkíní, tó bá nà mí pánkọ́. Ìkejì, tó bá fọwọ́ kàn mí, ó ti fọwọ́ kan iná. Màá fẹ́ sá kọ́mọ̀ fọwọ́ kan ná. Because kí mo fẹ́ gbà nù kó kú. And then mo sá fún. Now táwọn kan bá fẹ́ sọ, wọn á ní ọ̀lẹ ni mí. Wọn á ní daddy wa bó ṣe ẹnu ló ní kò lágbára láti jà. Wọn á ní kí ni mo ń ṣe daddy wa gan, ó yẹ kí daddy wa náà kan ẹ̀ṣẹ́. Èmi ò fẹ́ kéèyàn jà fún mi o, mi nǹkan jẹ́ láìkẹ́. Mi ò fẹ́ kéèyàn jà fún mi. And then èmi sáwọ́ pẹ́pẹ́ o, torí ìfẹ́ tí mo ní sí i. And then lé mi wọ́ pẹ́pẹ́, ọjọ́ ẹ̀ lọ́rọ̀ agbé báìbù ẹ̀ ńlọ́lọ́. So títí rí kan rí, tí n bá ti wọ church ńgbà náà. Time yẹn nìyàwó rẹ̀ nínú ilé ó pè. Ẹ̀lú daddy, kò sí nǹkan kan nílé wọn o. Kí n bá gbọ́, tí n bá dẹ̀ gbọ́, ara mi ò ní balẹ̀. Bọ́tọ̀ bá perú kọ́ ọ̀bẹ ń sìn ọlọ́run ẹ̀dá, ń mọ̀ wọ̀ báyìí. Ń mọ̀ wọ̀ bí ẹ̀ tí ń ṣeré ni, pé ó ń ṣeré ọmọ èké. Gbogbo ìgbà tí máa ti dé ní màá kóòtù tí ó bá ti ní báyìí, yóò ti flash obìnrin yẹn, yóò sáré pé ok, ṣé irú èèyàn bẹ́ẹ̀ lọ́fẹ́ lọ níyàwó kejì? And then ọmọbìnrin yẹn náà ń wo ọmọ lọ́rùn o, ọfẹ́ fẹ́ o, tí ń gbé sẹ̀lẹ̀ gọ́sùn, dírẹ́fà sẹ̀lẹ̀ gọ́sùn. Wọ́n máa ń bèèrè pé dírẹ́fà sẹ̀lẹ̀ gọ́sùn máa ń lówó lọ́wọ́ níbo ẹ̀dùn oníṣẹ́ yọ gbàgbé owó sọ ẹ̀ lọ́ni. Èmi gan ṣé mo lówó lọ́wọ́ ni? Èmi gan máléèjì ni, mo ń ọ̀sùn ni, ó lè ọ̀sùn láì lájọ wa ọlọ́ ẹ̀lẹ́ owó mọ́ ni, owó mọ́ ni. Tó bẹ́ẹ̀ ń pa ansẹ̀tì mi, kí ni mo fẹ́ sùn? Wọn ò bí ń dá ansẹ̀tì ríríǹgì tí ò bá ríǹgì ni ó dìtà bóyá máa sùn tàbí ní sùn. Tí n bá sùn gan tají, ṣé mo tó bẹ́ẹ̀ ni? Kò sí bòmí. Àwọn tá a bá gbàdá fún, tọ́nà bá là fún, àwọn náà ni. Bọ́tí tí mo fẹ́ fàjà ni pé ǹjẹ́ wọ́n nífẹ̀ẹ́ bí? Ó ní ẹ mọ́ kíyèsára kí á má bàa dánwò náà wò pẹ̀lú. So ti rí báyìí, arákùnrin Gabriel, àgbàlá Gabriel, ó wọnú ìdánwò nítorí kíni? Àìkíyèsára. Sórí ńgbà míì tó bá ń bá yẹn rìn, o gbọ́dọ̀ mọ kíyèsára. Ìfẹ́ ni mo ń já kíyèsára. Ìfẹ́ wàá mọ kíyèsára pẹ̀lú èèyàn. Ẹni tí ó ru epo dání, ìwọ tó wọ white, even kó ṣe gíní white lọ wọ̀ tàbí léèsì white, tán bá da epo bò, ọlọ́run ò ní lè kó mẹ́wọ̀n. Agbọ́dọ̀ mọ kíyèsára. Jẹ́ ká padà bí a kọ́kọ́ ń kà yẹn. Jòhánù kìíní, wo orí ìkejì, ìkẹta, wo ẹsẹ̀ 12. Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 3, ẹsẹ̀ 11, orí 3 ẹsẹ̀ 12. Kì í ṣe bíi Kéènì tí ó jẹ́ ẹni búburú ni, tí ó sì pa arákùnrin rẹ̀. Nítorí kí ni ó ṣe pa gan? Tó bá kò lọ ọmọnìkejì ẹ torí kíni? Tó wọ́ ọ̀tí ẹ̀ sá, kí ló fẹ́ kó rẹ̀ sí? And then ẹni tó ń bá jà ládùúgbò yín, tó bá ti kú òmí, tètè lọ kí o. Tẹ̀yìn ara yín lódì, tètè lọ kí o. Àwọn tẹ́ẹ̀jọ́ yẹn ara yín lódì, pè wọ́n lórí fóònù kí wọ́n. Tó bá fẹ́ dọ̀rùn kẹyìn ayé, kí sótọ́ sótọ́. Torí kí ló ṣe pa Kéènì? Wọ́n lè yàn búburú ní Kéènì. Kí ló dé tó pé Ébẹ́lì? Kí lébẹ́lì ṣe fún un? Arákùnrin ẹ̀ lébẹ́lì. Torí kí ló ṣe pa arákùnrin ẹ̀? Nítorí tí ṣe tí ò ń jẹ́ èèyàn búburú. Tó o bá ti nífẹ̀ẹ́, kí lorúkọ rẹ? Èèyàn búburú. Náà tó bá wà ló nífẹ̀ẹ́, kí ló dé tó fẹ́ pé tara ẹ̀ nìkan ló ń wá ọ̀wá tó mọ nìkejì? Tó bá ló nífẹ̀ẹ́, kí ló dé tó yẹ pé ìdí tó fi ń wá church ni pé owó, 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 owó?
Níbo ló gbin gbóná, níbo ló gbin igi owó sínú ṣọ́ọ̀ṣì kó o máa lọ ka torí owó? Wọn náà ń ṣàánú, ìyẹn ló bá wá òun waste time ara ẹni. Wọ́n ní sẹ̀lẹ̀ gọ́sùn wọ́n ná ọmọ ń kún wọlé rédíò. Ìyẹn wá tó sẹ́yìn ló gbọ́rọ̀ dìmọ̀ àbíkọ́ wá bọ̀rọ̀ ayé ó sì lójú. Ó lè tọrọ owó lẹ́ẹ̀mẹ́ta lọ́wọ́ àbúrò rẹ̀ tàbẹ́gbọ́n rẹ̀. Tó bá yá, yóò mọ̀ fura sí ọkọ oní problem. Bó ṣe dìde táyé ó nítumọ̀ ló yẹ kó mójútó, but nítorí wá wá kì í ṣe nítorí kó wá wá ṣọ́ọ̀ṣì. Wọn náà ń pín owó ló ṣe wá làásì mọ́ ní problem jọ Tuesday. Tí wọ́n bá ti rọ́ọ̀dẹ́ Tuesday o, nísìnyí báyìí mọ̀ tiẹ̀ láìka àwọn tán àtẹnìsìn wọn ò jọ dúró mọ́. Tí wọ́n bá ti dé Tuesday, ẹ̀ kí lẹ fẹ́, kí lẹ fẹ́ dáàdì sí kẹ́ tó gba talẹ́ àbí kí lẹ ń pè, kí lẹ fẹ́ dáàdì sí? Wọn á ní àná ń pín owó ni. Àwọn èèyàn sọ wọn pé ẹ ti máa lọ lé yín, ẹ ti máa lọ. Wọ́n tó jókòó wá gbọ́ wàásù, wọn ò ní gbọ́. Owó náà wá gbà á. Ẹni tó wá tọrọ owó ìgbọ́ wàásù kì í gbọ́. Ìyẹn nìkan kọ́. Tó máa ní ẹ afẹ́kàn ṣe abẹ fún wa, ẹ mo ní ìjú kan, mo ní irọ́ burúkú wọn sàmọ́ pa. So possible kọkàn dédé wọbì kan lóòjọ́ kọ́ dẹ̀ mọ́ claim nǹkan ₦500,000. Ṣé bó o ní church tó ń lọ tẹ́lẹ̀, kí ló tó lọ bá wọn bẹ̀ kọ́ lọ kú bẹ̀? Ṣé ibẹ̀ ló sì ń sànà mẹ́wàá? O ti rí wàhálà tó wà mẹ́. But ìfẹ́ ẹ nífẹ̀ẹ́, orúkọ tí ń jẹ́ ní dìndìnrìn. Kí ni mo pè ó? Ọ̀dẹ̀, ẹni tí ò pọ́n, torí pé ó nífẹ̀ẹ́. Kéènì ò nífẹ̀ẹ́, ènìyàn búburú ni. Arákùnrin rẹ̀ ó jẹ́ olódodo. Wàá máa wo ẹsẹ̀ tó tẹ̀lé. Kí ẹnu kí ó má ṣe yà yín, ẹ̀yin ará mi, bí ayé bá kórìíra yín. Àwa mọ̀ pé àwa ti ré kọjá láti inú ikú sínú ìyè. Inú ayé nínú ikú wà. Tó o bá ń gbénú ayé, inú ikú ni. Tó o bá ní àwọn tó ń tẹ̀lé ọ, máa fò ẹ̀yìn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Wọn ì ṣe èèyàn rẹ o. Fíìnù wọn lè yàn rẹ o. Wọ́n ń tẹ̀lé ọ nítorí tán ń gbà, wọ́n ń tẹ̀lé ọ nítorí tán ń jẹ. Ọjọ́ tó bá dédé ṣubú, Ọlọ́run ní jẹ́ ń ṣubú o, ìwọ náà ò ní ṣubú. Ọjọ́ tí mo yọ̀ ṣubú ń bí káwá àsùn pé ìlẹ̀ dìde mọ́ nǹkan ó ní one Sunday tí ń bọ̀ àbọ̀ tí wà ní ìṣẹ́jú mélòó wọn lọ́wọ́ àjẹ ti bá dádì kì í dẹ̀ ṣàjẹ́ o. Ẹsẹ̀ mi kàn ṣe fẹ́rẹ̀ ni o, torí pé àwọn nǹkan kan wà tí mò ń wọ ọ̀nà tí mo lè gbà ran àwọn èèyàn yìí lọ́wọ́. Èrò yẹn ló wà nù mí. Mo ti gbà pé bí mo jókòó sí ibi tó mi ó kéré ni adé mo sì yọ̀ ṣubú, mo lè mọ́ rí ọmọ o ti rí wàhálà tó wà mí báyìí. Àndé àìnífẹ̀ẹ́ ni. Ìgbà míì tó bá ń fẹ́ kọ ẹ, tọ́nà bá là fún yín, tí ilẹ̀kùn bá dí, tí gbogbo ẹ̀dẹ́ tẹ̀sùn déédéé ba gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lọ, ó yóò sì nífẹ̀ẹ́ kẹ́ fi dìde ni. Ìgbà yẹn ń kọ̀m̀plé ọ̀pọ̀, ìgbà yẹn lẹ́jọ́ wẹ́wẹ́ ọ̀pọ̀, ìgbà yẹn lọ́mọ kùn sáńjú ẹ̀ ti ń jẹ́ títí ń dùn tá a lè rojọ́ fún. Ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ story. Owó ọbẹ̀ tí wọ́n fi lẹ̀ ti sú mi o, ọkùnrin náà máa ń pè lórí ilé o. But o rántí ó ti lo mọ́tò tó fi gbé ọ. Ilé tó kọ́ náà ní ń gbé ló ń gbé. Ó ti ń tọ́ ọmọ kí wàhálà tó dé. Ẹ fọ́ sọ́ọ̀bù kẹ́ gbàdúrà kí ìfẹ́ kó lè já gbogbo èdè tó fi dè yín. Àìnífẹ̀ẹ́ ni ọ̀jádùn àwọ̀ gbà o. Àìnífẹ̀ẹ́ ni o. Kò sífẹ̀ẹ́. Mo challenge àwọn kan bí njọ́ kan, mo lọ yan kan sàdá mẹ́wàá, àwọn yẹn lójú ẹsẹ̀ wọ́n lè pé ìdá mẹ́wàá wọn. Nítorí pé léèyàn kí ẹmọ Ọlọ́run, ìgbà míì wọ́n lè mọ̀ rò bẹ́ẹ̀. But ojú ẹsẹ̀ tí mo sọ, ẹnìkan pay 200,000 lójú ẹsẹ̀ because mo mọ̀ nǹkan owó yẹn ó pè rẹ̀. Now ẹ wá mọ̀ wò ó wá ní ẹ kí ni kí lọ́kàn mi. Òótọ́ ni mo mọ̀ pé tú mi ni mo tú wọn ni Ọlọ́run gbà àrùn ràn mí lọ́tí mi rí kí ni ẹ̀bọ̀ sàn náà kó fún mi ni. Ṣebí ẹnìkan náà, ṣebí ẹnìkan lọ́lọ́run lò fún mi. Ẹni ẹ pay 200. Now wá jẹ́ nsọ kíní kan fún ọ. Ó jẹ́ kí n mọ̀ pé tó bá rí jù bẹ́ẹ̀ lọ, àtúnṣe. Tí n bá rí ọ̀nà tí ó gbà dìde láyé, tí mo rí connection kan, òní kọ̀kọ́ pè. Bọ́tẹ́ bá challenge àwọn èmi mọ̀ pé ó yẹn ń bẹ lọ rẹ̀. Mo mọ̀ nípa bóyá sí dọ́wọ́ ẹ̀. Mo mọ̀ bó ṣe bọ́ ọwọ́ sọ́wọ́ rẹ̀. Tẹ́ ẹ bá sọ fún àkàn bẹ́ẹ̀, wọ́n á ní ṣé torí pé òun ló bá ń sàtọ̀ náà, ewo wá ní wàhálà ẹjọ́ tí sàn rò kiri báyìí. Àbẹ́ẹ̀rí ṣé ẹ̀yin ṣe bówó ń bẹ lọ́wọ́ ní pásọ̀ ẹ̀ náà síbi títí ń pa ni. Yóò kàn bínú lọ ilé ni, ẹ lè mọ́ rí mọ́.
But mo challenge yẹn méjì lọ́jọ́ náà, méjì ni, obìnrin kan, ọkùnrin kan. Ìkan tó yẹ kó san 20,000, kí á ló san 20,000. Ẹni tó yẹ kó san 200, ó sáré san 200,000, because mo mọ̀ ń pẹ́ ntí mọ̀ ń pẹ́ nǹkan kò ní ṣe á ní mọ̀ ń pẹ́, ṣùgbọ́n pé mo kàn tiẹ̀ sọ tẹ́niyàn lọ lé tó fi sáré sí yẹn, mo ní interest nínú wọn. N tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Bó ṣe san tithe 200, sáwọn tó ń bá mi ṣiṣẹ́, ṣé ọkàn wọn ò ní balẹ̀? Ẹ dá mi lóhùn. At least ó ti yọ wàhálà oṣù tó lọ yẹn kó lọ́rùn mi, ó ti yọ lọ́rùn mi. Èmi ò fi mọ́ ni kò lè tó bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀, because owó tá à ń san jáde ó dín díẹ̀ ₦1 million ni every month bí mo ṣe ń san nù. Kì í ṣe àwọn òṣìṣẹ́ nìkan o, ó láwọn kan tá tó ń san fún náà ní kọ̀rọ̀ níbi kan náà o, láwọn ibì kan náà tá ti fara wa jì fún pàmò fún ọ lówó sùn. And then at least ó ti bá ń gbẹ́rù díẹ̀ nu ẹrù mi. Bọ́tọ́ ẹgbẹ́ lómi ni yóò yarí ni àńdáàdì wàá ranjú ranjú nítorí ìdá mẹ́wàá anáranjú nítorí pé ọmọ nǹkan bó ṣe ṣẹlẹ̀ ni. Àwọn tó tí bá ṣe bẹ́ẹ̀, wọ́n á ní wo lójú tó wọ́n á ràn báyìí, yọkàn bínú lọ ni, kò dé ṣọ́ọ̀ṣì mọ́ mi. But ojú ẹsẹ̀ àwọn méjì ti mọ́ra wọn, ìwọ ọmọ wọn, ojú ẹsẹ̀ náà sáré sí. Nítorí pé Christianity, ìfẹ́ nìyẹn, ìfẹ́ nìyẹn. Tó o bá nífẹ̀ẹ́, ọmọ táàmù ọ̀rọ̀ mi ni. Tó o bá nífẹ̀ẹ́, ọmọ táàmù ọ̀rọ̀ ọkọ ẹni, ọmọ sì yàn gbọ́, ọmọ sóun rẹ̀, ọmọ tú síbòmíì, torí pé ò nífẹ̀ẹ́. Ẹni tó nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni ẹ bá sọ̀rọ̀ lé sí ẹ, wàá fi sùúrù gbà á, toró nífẹ̀ẹ́. Ẹni tó nífẹ̀ẹ́ kọ́ńfìsì èèyàn nígbà tí ìwọ ọkọ ẹ bá jọ ń jà, tíjà yẹn le, ẹ méjì lẹ jàre nígbà tí jọ ń jà yẹn. Ṣùgbọ́n ìwọ tó bá nífẹ̀ẹ́ ló dákẹ́, wàá wá gba ẹ̀bí yẹn létà, wàá wá lọ bá ń gbójú ẹ bá tutù pé ẹ̀yin lẹ jẹ̀bi o. Kì í ṣe ìfẹ́ ní máa ń jọ ṣe bẹ́ẹ̀. But ìfẹ́ ní ó sọ pé nso èmi náà nso inú ilé máa tú papọ̀ lónìí. Tó bá tú kọ̀ọ̀kan ayé tó kan ayé ni kò kan tílé rẹ̀ bẹ́lẹ́gbẹ̀ẹ́ yìí, yẹ̀yẹ̀ náà máa fi ń ṣe kọ̀ọ̀kan wọn. And then àwọn ẹbí ẹ̀ tó ń pè náà kọ̀ọ̀kan wọn, àwọn ti gbáyé tí wọ́n débi ẹ̀ lùgbèdé. Àwọn tó wá ń pè yẹn tí wọ́n lé ju tiẹ̀ lọ bọ̀ tí wọ́n fẹjọ́ tọkọ ẹ̀ sùn. Ẹ̀yin tẹ́ wọ́n fẹjọ́ ọkọ yín sùn, ẹni tó ń fi sùn yẹn tiẹ̀ lé ju tiẹ̀ lọ, but àwọn ò sọ tí wọ́n fún ọ, kí ló tí wọ́n sọ tiẹ̀ fún ọ? Ẹ̀yin ọkùnrin tẹ́ mọ́ ń pè àná yín ntàn lákọjá pọ̀ tí ń sì dáa sanwó agbé tọ̀rọ̀ dọ̀ wọn bọ̀, èwo ló wá ń gbé tó ń gbé gbégbé, ẹ wá bá mi gbà mí o, ẹ wá gbà mí o. Ìfẹ́ irúfẹ́ wo ló ní? Kéènì ti pa arákùnrin rẹ̀. Ẹ má jẹ́ kẹ́ni ọ̀yà yín o, ayé kórìíra wa. Ẹ wọ ẹsẹ̀ 14. Àwa mọ̀ pé àwa ré kọjá láti inú kú bọ́ sínú ìyè nítorí tí àwa fẹ́ràn àwọn ará. Inú kú lọ wà tó wà fẹ́ràn ọmọnìkejì ẹ, ọ̀fẹ́ kẹ́ni ọmọnìkejì ó ṣubú. Ọjọ́ tó bá ti fọ́ ọmọnìkejì ẹ ní tọmọnìkejì ẹ bá ti ráàánú gbà, inú rẹ̀ ò ní dùn mọ́. Obìnrin kan wà nínú ìjọ yìí, ó wà nínú ìjọ yìí. Ìgbàkígbà tí wọ́n bá ti ń ṣe nǹkan, ẹ máa ṣàkíyèsí, òní ó mú ó tí ó lọ náwó. Bó ṣe nàró tó lọ náwó yẹn, àwọn kan máa bínú ni pé, ah, níjó ń ṣẹlẹ̀ gọ́sùn dípọ́n náwó láàrin ìjọba yìí, kí lọ́kàn ọ̀? Ṣé wọ́n ní tọ́ ọ̀nà ni? Ṣé o ní tọ́ ọ̀nà? Ó ò nílò ṣe lọ kó àyà lọ ná fún ọmọ tó ń ṣe nǹkan àtàntàn kọrin kọ̀ọ̀kan ayé. Tá a bá ń ṣèkórè, èmi ò gbà kéèyàn fowó mọ́ mi lórí torí mi ò ní interest. Sọ̀rọ̀ pé kórè ni gbogbo ayé ní wò wá. Wọ́n gbé bàṣẹ́ àkínsíwájú mi tá a bá ń sọ pé wọ́n mọ̀ fowó bẹ̀, wọ́n mọ̀ fi bẹ̀. Pé ó wà wájú mi, ọ̀ náwó bèmí náà ná fún. But tó bá gbọ́ pé kọrin tí yóò bá dùn tí orin yẹn wú lórí, amúpọ̀ṣẹ̀ alọ náà. Àwọn kan máa sọ pé ìwọ Ọlọ́run, ṣé á rí mi burúkú wo tó lè lé ìwọ Ọlọ́run. Ìgbà tó ò nífẹ̀ẹ́, àìnífẹ̀ẹ́ ni ọ̀jádùn àrẹ ọgbà. Kì í ṣàjẹ́ ní ṣe ọ́, kì í ṣoṣo, kì í ṣe mèrè, kì í ṣẹlẹ́bọ lóògùn. Àìní ogun ìdílé ti padà lẹ́yìn ẹ̀ ti pẹ́, but ò nífẹ̀ẹ́ ọmọnìkejì, ò nífẹ̀ẹ́ ọmọnìkejì. Ọlọ́run ṣàgbè lẹ́yìn ọkọ rẹ̀, ò nífẹ̀ẹ́ ni. Ó lálẹ́ níbì kan, ìyàwó rẹ̀ ọ̀dẹ̀ mọ̀, ò nífẹ̀ẹ́ ni. Báwo tó bá délé, báwo ló ṣe máa ń ronú? Sọ́kàn ẹ̀ máa ń balẹ̀ tó bá rọ ọmọbìnrin yẹn ń gbò tí lọ ṣàgbèrè níbì kan, àyà rẹ̀ ọmọ já kùkùkùkù. And then ìfẹ́ ò sínú ọkàn ẹni. Ẹnìkan súnmọ́ ẹ torí pé láìkẹ́ pé èèyàn gidi ni ọ́, ó dẹ̀ ti lọ́kọ́ nǹkan kú ọ sí. Ó nífẹ̀ẹ́ ni. Tó bá nífẹ̀ẹ́, kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? But tá a bá ti nífẹ̀ẹ́, a lè débi à ń lọ.
Àìnífẹ̀ẹ́ ló dá wa dúró sójú kan dòní. Àìnífẹ̀ẹ́ ni. Ok, báwo ni èyí ó ṣe wà? Ìwọ tó o ti bímọ tó ju ẹni tó ń bá sọ̀rọ̀ lọ, kọ́ wa máa sọ pé ẹ mọ̀ ńgbà kan, ìyá ń jẹ́ ńgbà kan, kò sí ń tá ńgbà kan, ìyàwó mi ní bá wù ú. Ẹ̀yìn máa jí. Gbogbo ìgbà tí mo fi dìde kò fún mi 50,000 rẹ̀. Onímọ̀ ọkọ̀ bá pàdé láyé. Kò bọ̀ tó dúró ti pè mí. Èmi ìdá yẹn o, ó dúró ti pè mí bọ̀ kò fún mi 50,000. Tó bá ti wá rí ìyàwó mi, ńgbà mo ti dìde, àárọ̀ àmọ́ ni. Èmi wọn ọ̀dẹ́jọ́ ní nǹkan kan papọ̀ rí àgbàlagbà ni. Ó kàn kún bá tiẹ̀ ká ni. Àárọ̀ mọ́ ni. Ó sáré pé yóò mọ kàràmọ́ ìyàwó mi. Ìgbà mi tí a ń bá sọ̀rọ̀, I ní shut up bí ọmọ èké. Adéwúrà tó bá súnmọ́ mi, ọmọ mi obìnrin yẹn tó bá súnmọ́ mi, á lè dànù lẹ́gbẹ̀ẹ́ mi, á lè kókókókókó. Ní wàhálà mọ́ de o. Àkọ́bí rẹ̀ ju ìyàwó mi lọ. Ìgbà tó wá fẹ́ bú ìyàwó mi, ó ní ọgbọ̀n kò yà sójú. Òkè ẹ̀dùn náà ṣègò tó bú yàn. Èlò náà ń ta gíláàsì. Ó ní yọ wọ gáhùn. Ó ní tẹ́ ẹ bá rí nígbà tí à ń jẹ wọ́n, ṣe ló ṣì tó ṣì tó ṣì tó ṣì. Ta ni yóò jẹ tí ò ní ṣì? Ta ni àfẹ́ jẹ tí ò ní ṣì? Ìyá tá dé ń jẹ́ ní ìyá pè. Nígbà tí Ọlọ́run á ti mú ajá náà síbẹ̀síbẹ̀ náà, àṣebẹ̀ nípa lówó. Gbogbo ohun tí ìyàwó mi ń wọ̀ kì í ṣe ti lẹ́ẹ̀fù tí mo dé lónìí, kì í ṣe ti lẹ́ẹ̀fù rẹ̀ ń wọ̀ ní wọ̀ rárá. Ó kéré sí ti lẹ́ẹ̀fù ẹ̀ ń wọ̀ tí ń wọ̀ báyìí. Because à ń ronú ọmọ aláìní, à ń ronú àwọn tí ìyà ń jẹ, tó jẹun ṣe fọ́ní fọ́ǹtì fún ẹ. Àjọ mo ti fẹ́ yàwó mi kò béèrè owó aṣọ lọ́wọ́ mi rí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń wo mọ́kọ yẹn, ẹ máa ń wo mọ́ o. Ń tẹ́ wáyé wá sí tinú. Òun rí tọ́rọ́kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀, tọ́rọ́kọ́bọ̀ tó ń rí kílótọ̀ lọ́ fi ra aṣọ fún rẹ̀. Even gbà tí mi ò lò lọ́tí à ń jẹ mí, kò béèrè owó aṣọ lọ́wọ́ mi rí. Bẹ́ẹ̀ dáàdi a fẹ́ lọ ra aṣọ o lẹ́yìn aṣọ ọmọ mi. And then now gown tí wọ́n á ń kígbe ṣé gown 100,000? Ok, mo fẹ́ bí i léèrè, ṣé tí àwọn bá fẹ́ wọ gown 500,000 sí ò lè wọ̀ ọ́? Níbi mo bá dé yìí, ó lè wọ́n 1 million lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n mi ì tó bẹ́ wọn òbí mẹ́tàlá wa dáa. Àwa tá a sì ní ẹ̀gúsí gígún, ẹ̀gúsí tán lọ, a sì nínú ilé. A sì nínú ilé torí ijọ́ tí a bá tó a kàn ṣàjà sóbó sì jẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Kò kàn wá, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé wa. Because a ronú àwọn míì mọ́ tíá torí ìfẹ́. Tí n bá fẹ́ wọ sùtánà 1 million lẹ́ẹ̀kan náà báyìí, mo lè wọ̀, ṣùgbọ́n wọn ò bí ń dá. So tí à ń bá lọ ra sùtánà ọmọ tó máa ń ṣẹlẹ̀. Èmi ò bílí pé sùtánà ti gbó. Mi ì rò rí láyé mi. Mi ì mọ̀ pásọ́ gbó. Owó ẹ̀ ni ó fi lọ bá ń rà á. Ǹgbọ́n bá wá gbede ni ó mú rísíìtì wá bá ń pé òun ti bá ń ra sùtánà. Torí èmi ìran èèyàn sùtánà. Ntí mò ń wọ̀ yẹn ńgbà tí ọba ìyá mi ò bílí pé mo tún lè rà mí. And then tó bá wá lọ ra ọ̀pá kan 3,000, ẹjọ́ burúkú lájọ rọ̀. Ẹdún náà kì í mọ̀ ń ta. Tí ń fi rọ ọwọ́ ọ̀pá sùtánà 3,000 ẹyọ kan. Ọ̀pá mẹ́rin ẹ̀sìn ní 3,000 lọ́nà mẹ́rin. Tàbí 5,000 lọ́nà mẹ́rin. Ìpè bí pa wọ́n kan, tíyà ń já wọn kan, tójú ń pa wọn kan, tára ní àwọn kan, mi ì lè ṣe owó yẹn fi rẹ nìkan lọ́wọ́. Ntọ́ lọ ràn mí ni. Ìfẹ́ ni o. Ìfẹ́ aṣọ dídìdì lọ́dọ̀ ọlọ́gbọ́n. Ẹni tó gbọ́n ti ń plan fún ọ, tó mọ tó fẹ́ gbà lọ́rẹ̀, ìfẹ́ ọ̀dẹ̀ sọ dídìdì rìn tó fi fún un. Wọ́n wá ní dáàdì ti gọ̀ jù. Èmi gọ̀. Ó yẹ ọmọ pé mo gbọ́n. Ìfẹ́ ni. Ìfẹ́ kì í jẹ́ àrídàkejì nǹkan. Ìfẹ́ ni o. Ní tí ó ṣẹlẹ̀ sí oore tó fẹ́ sìn ẹ̀fẹ́ òní jórí. Orí yọmí lu ẹ̀wọ̀n. Ọdún mélòó? Bóyá ọdún 2. Láyé ta ni? Láyé Ajímọ̀bí. Bọ́tá Ajímọ̀bí ti lọ, Oríyọmí sì wà láyé. Ó tẹ̀wọ̀n dé ló bló. Kí ló ṣe? Ìfẹ́ ni. Ó ń sa àwọn ọmọ káàkiri láì register. Ìfẹ́ òní jẹ́ òròpọ̀ yẹ kó wọn lọ register pẹ̀lú ìjọba. Ọmọ yẹn sick. Ó dẹ̀ lọ gbọ́ ọmọ pé kóun gbé lọ hospital. Ó dẹ̀ ń sáré, ọlọ́pàá ń dá dúró, àti wọ́n plan ọlọ́pàá dé ni. Ẹnìkan náà tán bá ṣiṣẹ́ ti sọ pé Ọmọ kan ti síkì, bóyá ọmọ yẹn, bóyá ènìyàn ló fún un lóògùn jẹ, bóyá ènìyàn ló sọmọ níjàmbá, ó fẹ́ dáràn bọ́ lọ́rùn. Àní ọlọ́pàá ti dúró sí i, kò wá dúró ọlọ́pàá pé kọ́ ọmọ ọmọ kú, ayé mọ́ lọ. Eventually wọ́n lé bá ọmọ kú, àwọn agbèkọ lọ́rùn, ó jìyà ẹ̀ṣẹ̀ ìfẹ́ ni. O ti rí wàhálà fẹ́ báyìí. Ṣùgbọ́n olódodo ò ní kú sípò ìkà. Kò sí ní tó fi fẹ́ ṣe tí ní repercussion o. Ìfẹ́ ní tó lè fẹ́ ṣe tí ò ní repercussion, ọmọ lọ bá àwọn sábó, ọmọ bí ọmọ wà sábó ń bí ẹ̀yìn báràsì mọ́kànlá yẹn tán tó lọ gìnrìngìn lọ bẹ̀, kò ní repercussion. Ayọ̀ náà fi gbóúnjẹ ọwọ́ ẹ̀. Wọn ò fẹ́ mọ bó ṣe ṣe, wọn ò fẹ́ mọ tó fi nú ẹ̀. Ẹni tẹ́bi ń pa kì í yan bọ̀. Ìsìn láti pé àwọn tẹ́bi ń pa lónìí, wọ́n fẹ́ lọ gba flat. Daddy, ẹ fún mi 350, mo fẹ́ gba flat. Ìwọ ò ṣe lọ sẹ́, ò ṣe lọ sẹ́ 350 yẹn kó o mọ̀ bí ṣe rí. Daddy, ẹ fún mi 250,000 lórí ìfẹ́ náà ni o. Ìkápẹ́ mi last week, "Daddy, mo ti rí lé 250,000." Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó fẹ́ kí mi kówó lẹ̀ kó lọ gbalẹ̀ 250. Ngbè mi gbé room ní Togo. Togo, mo sá lọ Togo ni o. Ìlú burúkú ní Togo, èmi ò ní gbé bẹ̀ mọ́. Ọlọ́run ní jẹ́ ní débẹ̀ mọ́ láyé mi. Even ní débẹ̀ lọ sí fa ní síbẹ̀ pé mo fẹ́ rìnrìn afẹ́ mi ní débẹ̀. Ọlọ́run ní jẹ́ ní débẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, yàrá kan la gbà. Ọmọ tá a kọ́kọ́ dé sí lọ́dọ̀, ó fi aṣọ dá yàrá kan báyìí. Òun wà nú, àwa wà ń ta àtọmọ èmi Samuel àtìyàwó mi. Ó wà ń kékeré, Samuel wà ń kékeré. Ibẹ̀ là ń gbé. Ẹ̀fọn, ẹ̀fọn, wọ́n dọ̀tí ní ẹ̀fọn. And then tá a ṣe mistake rí owó gba yàrá kan. Ha! A ti ń gbélé tó dáa lẹ́kọ̀ọ́, a ti wà òkè lẹ́kọ̀ọ́. And then raborabo ẹ̀ lábádébàdàn bẹ́ẹ̀ ní select mọ́ wá tà. Now raborabo tá a bá débàdàn nìyá yẹn rí pé, ah, ìyàwó ẹ̀ ṣì ní ṣe ló ṣì. Ah, ẹ wò bó ṣe ṣì. Nígbà tó lọ́n dán lóòótọ́, wọ́n wá ń wọ gáùn, yóò wọ gáùn, yóò fi gòyà sójú èébú nù o. Òkèké ọmọ jowú síkẹ́ẹ̀tì àbí gáùn, gáùn tí ò ju 20,000 àbí 25,000 àbí èlò kan tiẹ̀ níbi ọ̀kan tiẹ̀ mọ́ yẹ gáùn tí ọ̀wọ́n kéèyàn tó máa jowó ẹ̀ lára èèyàn. Èmi tí mò ń lo mọ́tò ₦15 million tí ìṣe kan tí ìṣe méjì ṣe mẹ́ta, and then gáùn lọ wá ń rí tí fi ń búyàwó mi. Òkè ń tẹ́wàá wò ni pé kí ni nìyẹn? Àìnífẹ̀ẹ́ ni, àìnífẹ̀ẹ́ ni, àìnífẹ̀ẹ́ ni. So nífẹ̀ẹ́ ní tí ò jẹ́ ká dùn ọ̀rọ̀ dáhùn. Tó o bá ti nífẹ̀ẹ́, nǹkan mẹ́ta ló máa ṣe. Ká parí ìwàásù yìí torí àkókò yín. Ìkíní, ọmọ jowú. Gbogbo ẹ̀ bá ti ń jowú kò nífẹ̀ẹ́. Ọmọ sọ pé, "Ah, ọmọ iye ọdún tí mo jorí yọmí lọ ni ọmọ sẹ́ni lábẹ́ o, ọ̀sọ́jọ́ orí náà fi ń ṣe ni." Ó ń jowú ni, kò nífẹ̀ẹ́ ni. Gbogbo ẹ̀ tẹ́ bá ti ń jowú kò nífẹ̀ẹ́ o. Ìkejì, àwọn tó máa ń ṣe lénìí ní èèyàn elénìí tí o mọ̀ tó elénìí aromẹ́ ẹni tí ìbá tiẹ̀ jẹ́ kò nífẹ̀ẹ́ ni. Ó ń jowú, ń ṣe lénìí. Ìkẹta, àwọn ọlọ́rọ̀ ẹ̀yìn. Ṣé ẹ ti gbọ́n tó ṣẹlẹ̀? Wọ́n á ní kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n á ń dàdí gbalẹ̀ pásọ̀. Ilé ìwò pásọ̀ ẹ kọ́? Níbo ló kọ́ sí? Ta ló ralẹ̀ lọ́rẹ̀? Bó ti ralẹ̀? Iṣẹ́ kí ló ṣe tó fi ní? Kí ló dé tí ò wá bá wa kó n ti fẹ́ kú ládùúgbò yìí? Ká dẹ̀ sọ fún un bó ṣe máa ṣàyè ẹ̀ pé o ti fẹ́ kú lọ́gbọ́nà sí ní tó ní lọ́wọ́ ń bì ibẹ̀ yẹn jìnnà bí yá sọ ẹ̀yìn ìgbà yẹn kílé tí ò bẹ̀bẹ̀ kó ẹsẹ̀ tẹ́ mọ̀ Ibrahim ló wẹ́n tẹ́ mọ̀ ń ṣe fòfin. Òkè irú àárọ̀ yìí, kílé tí ò wà bí láàárọ̀ yìí? Ẹ̀tún já sọ yẹn kó ìyàwó ìjọ wá bí láàárọ̀ yìí ká ní ẹjọ́ ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Kò ní nǹkan kan sì pẹ̀lú ayé wa mọ́. Tọ́ bá ti wá pọ̀ pọ́n wá ń jọ́ mẹ́jọ, kò wọ́ọ̀kì mọ́ o, kò wọ́ọ̀kì o. But láì jẹ́ pọ́n kọ́ wọn kó wá láàárọ̀ yìí. So a ti jẹ́ òye pé n tó ṣe ò dáa, kì í ṣe pé adọ̀tẹ́ ẹ̀, àìsọ̀tà rẹ̀, but àìnífẹ̀ẹ́ Ni ó jò rò pé ó ti jẹ lọ lẹ́dọ̀ ẹnìkan. Àìnífẹ̀ẹ́ ni. Ó mọ iye ọkùnrin tó ti ba ayé ẹ̀jẹ̀ kó tó dọ́dọ̀ ọkọ ẹ̀. Ìyẹn wá ń jẹ̀ wá tọkọ ẹ̀ báyìí. Ọgbà lórí, gbà lórí, gbà lórí, nítorí kójọ ló fi lọ fọkọ lọkọ mọ́ ọkọ mi mọ́ra. Ẹ lè lọ free. Ẹ̀yin ọkùnrin náà, ẹ mọ iye obìnrin tẹ́ ti kó bá. Ẹnu dídùn, ẹnu dídùn, ẹnu dídùn, ẹnu dídùn. Ẹ o gbé mọ́tò mi, mo yọ mọ́tò mi, ọdẹ lọ́n fi ń approach obìnrin. Ah, ọmọ ní problem o. And then obìnrin yẹn fall off ń bò rí mọ́tò torí mọ́tò colour white, colour yellow, colour green. Ìyẹn bá fọ́ bó ṣe fọ́ sí ọlọ́. Meanwhile, ọ̀sẹ̀ gbó oṣù ní 5,000, owó sì kú 5,000 sí ọlọ́. Ó fọmọbìnrin, ó gbé lóńtẹ́ẹ̀lì, ó lè lọ free. Ogun tí ń gbé èèyàn jà pọ̀, ajá àti ìṣúlá máa ń kígbe. Kí ni àfọ́fà tí wọ́n fọ́ fà nítorí pé ò nífẹ̀ẹ́? Àìnífẹ̀ẹ́ ni, àìnífẹ̀ẹ́ ni. Irúfẹ́ wo ló ní sọmọnìkejì ẹ? Ṣé fẹ́ kọ́ pa lóní ni, àbí fẹ́ kó di kọ́mọnìkejì ó di èèyàn? Wo orí kẹrin, wo ẹsẹ̀ keje. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa. Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 7. Olùfẹ́, jẹ́ kí a fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá. Ìfẹ́ tí kíni? Ìfẹ́ ni ó jẹ́ kí bàbá àṣẹ bọ́ kọ́ gbọ́ pé bàbá àkírun ṣe nǹkan, kọ́ mọ́ lọ bírèrè. Àìnífẹ̀ẹ́ ni. Níbo lẹ́gbàdọ́rùn wọ́n ṣe ń lọ ọ̀run kọ́hún? Ṣé bí gbogbo yín ti sọ mí lórúkọ? Ẹni tí ẹ bá fẹ́, tẹ́ ẹ bá fẹ́ kéèyàn mọ̀, ẹ mọ̀ sọ fún daddy, ẹ fi mí lẹ̀ bẹ́ẹ̀. Ń bọ̀ bá wá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn fún mi, ń pọ́n tì mí níjọ́ lọ. Kí ló dé tí mo bínú sẹ́ni yẹn lẹ́yìn? Má pè mí níjọ́ lọ. Ẹ dẹ̀ ti sọ mí lórúkọ, ẹ máa bàṣírí ara yín lọ, ẹ máa kópa mọ́ inú ọkàn yín. Wàhálà àti èmi ọ̀kan tí ẹ ní ìdíkẹ́ wá sọ fún mi. Ẹ máa bọ àṣírí ara yín lọ. Sọ jáde kó free. Ọkùnrin lè dédé wá approach ẹ mọ́ ń ṣẹlẹ̀. Tí ẹni kọ́ sọ fọ́pẹ́ pé sọ mọ̀ pé bàbá àṣẹbọ ti wá approach mi. And then ìwọ àtọkọ wà wá bá mi. Bó ṣe wá bá mi, màá wá pé bàbá àṣẹbọ síbẹ̀ pé bàbá àṣẹbọ ẹ ọmọbìnrin náà approach ń ọ̀rẹ́ bọ̀ kúrọ́ mọ́ torí òyìnbó nìkan lóbìnrin nínú ṣọ́ọ̀ṣì. Ń dẹ̀ pé yá àṣẹbọ náà síbẹ̀ bí èèyàn ṣe ń gbáyé nù. Sọmọ kí wọ́n á ní ẹ̀ ọ́ approach ẹ kí wọ́n á mọ̀ torí tí ìbá sòótọ́ ń kọ́, mo dẹ̀ ti ń bínú sí bàbá àṣẹbọ. Inú ọlọ́ àìnífẹ̀ẹ́ ni, àìnífẹ̀ẹ́ ni. Ẹnìkan ṣe nǹkan kan, ọ̀ á sọ fún ọ wá ní ọ wá ń rìn àtì sí. Àìnífẹ̀ẹ́ ni. Ọmọ kan wà ní ṣọ́ọ̀ṣì, sọ wá lónìí olùpọ̀ wá, ọ̀dà kó wá ń sọ̀rọ̀. Ọ lọ pè kan náà ara ṣọ́ọ̀ṣì, ọ lọ purọ́ fún ọ pé bàbá àṣẹbọ ń gbowó lọ́wọ́ òun, bàbá àṣẹbọ ń gba gbó ẹ̀. Èmi ò mọ̀. Mo kàn mọ́ rí i pé ńgbà míì tí wọ́n bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ àwọn arúgbó méjì ọmọ ń yàtọ̀. Ṣé bá arúgbó méjì ló yẹ kán cooperate? Èmi ń ṣarúgbó, ẹ̀yin larúgbó. Ọ̀rọ̀ yín ò lè yé mi, tèmi ò lè yé yín. Èmi ọmọ bá tèmi ká ni. Níbi ẹ̀mẹ́ ìbájọ́ jókòó tẹ́ ti ń wojú ara yín, tẹ́ ti ń ṣe kinní kan. Èmi sì ní bí ó jìn tí mo fẹ́ lọ ń tèmi. Torí mo sì kéré. Now, bàbá Sàlàkọ́ wá sọ̀rọ̀ kan pé daddy ẹ̀ attend sọ̀rọ̀ ẹ̀ o. Mo lọ́rọ̀ wò. Ṣé arúgbó méjì ọ̀ àmọ́ ọwọ́ àdọ́jọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá yẹn ti ń bò fún mi, ó ti ń bò, ó ti ń bò, ó ti ń bò. Àwọn tó ń bá mi iṣẹ́ ti gbọ́ wọn sọ fún mi kò ní ìdí, wọ́n ti ń bò. Tó náà ti mọ̀ pé speaker ni mi, sọ pé pastor speaker. Speaker ni mi, ń bọ̀ gbé jáde. Because kì í sọ̀rọ̀ àṣírí mọ́. Ọ̀rọ̀ àṣírí ẹ kò lè jáde lẹ́nu mi. Ṣùgbọ́n tó bá yẹ pé ìwọ ẹnìkan lẹ́jọ́ tó wá sọ̀rọ̀ ẹnìkan fún mi, màá wádìí ẹ̀. Èmi ò yìn ṣe bẹ́ẹ̀, mi ò, àwọn pásọ̀ kan máa ń ṣe bẹ́ẹ̀, ẹni tó bá kọ́ ti wá, wọ́n á gbọ́ tẹnu ẹ̀, wọ́n á wá kórìíra ẹni. Èmi ò ń ṣe, ò ní lọ, wá sòfò fún mi kó wá òbọ̀ tí wọ wàhálà. Ò ní lọ. Ó ṣàwà rí pé ọ̀rọ̀ kékeré lásọ, wọ́n ti ta mọ́ra wọn. Bàbá yẹn wá sọ fún mi nínú àwọn méjèèjì. Bí daddy, ẹ bá ṣe rí ni o. Tẹ́ ẹ bá mọ tí bàbá yẹn ṣe fọ́mọ yìí, ìdí tí òfin fi mọ́ sí ní gbé mọ́nu o. Olókè. Mo akọ́kọ́ sọ ńjọ́ kan lọ, mi ìwọ̀rí, mo mọ̀ pé ńjọ́ kan wọ́n sàsọ. Ǹbọ̀ sápọ̀ ẹ̀ ń sá ti ń sọ ti pẹ́ ẹ̀ ń sàsọ fún mi. Mo ní sẹ́yìn tó ṣe náà ni ẹ̀, mo lókè, mo ní òsì problem. Wọ́n ní bàbá speaker Ẹ mọ̀ tù kí ni ìjáde o. Ọ sọ̀rọ̀ fún spékò ní ọmọ tù ú ta. Ọmọ tí mo ṣe, mo pọ ọmọ yẹn kíákíá, mo pa àwọn tá a jọ ń ṣẹ́, mo pe bàbá yẹn síbẹ̀. Mo ní ọgbọ́ ń jò bàbá yẹn gbowó lọ́rẹ̀, bó ní ṣe ń gbowó lọ́rẹ̀, àròkadà fún ọ, anìkọ́ ọmọ fi ṣẹ́. Èmi mo sọ fún pé kó re owó jọ sọ́wọ́ bàbá ìṣẹ́bọ, pé tó bá re owó jọ bẹ́ẹ̀, á ta. Èmi mo ra ọ̀kadà fún, kò ní wá náírà bẹ́ẹ̀, á ta ọ̀kadà yẹn, á tún wá fìràn tó dáa. Kò wá rówó re jọ, ó kàn náwó jẹ́njẹ́ ni, ó náwó jẹ ṣe ni. Ṣé ẹ mọ̀ pé ń tẹ̀ ṣẹ́ fún bí ṣe ń gbádùn owó nu? Bàbá bá ní kò fáwọn lówó o. Èlò ló fẹ́ ní 10,000, wọ́n dẹ̀ kó 10,000 wá bá mi. Mo ní kàn fi ilẹ̀ kan jẹ́ ọmọ ọ̀gùn káàkiri wàhálà tiẹ̀. Ọ wá ní bàbá yẹn ń dìmáàndì lọ́wọ́. Ìgbọ̀rọ̀ wá di ojúkorojú, kò lè sọ bẹ́ẹ̀ mọ́. Bàbá tí wàá ń rìháàtì fún un sí òsì dẹ́sẹ̀ báyìí, because ó yẹ ká ẹ lọ straight ni. N tó sọ fún mi máa bọ̀, bàbá wa ń bì ẹ gbọ́ bó lẹ ṣe ń sọ ọmọ ìdíjẹ, bá a ṣe ń ṣe nǹkan nìyẹn náà. And then kò lè sọ bẹ́ẹ̀ mọ́. Ìgbà tí ó sọ ní òun fún bàbá ní 2,000 kìíní, 2,000, 6,000. Ẹ wá mọ wẹ́n tí ń sọ yìí o, tí mo sìn ẹ̀ bá bàjẹ́, bàbá yìí ni ó sọ fún mi tí ń fi fún lówó tán fi ṣe. Mi ì wá fún lówó torí mi ò trust ẹ̀ mọ́. Màá send owó sí bàbá àgbàlagbà yìí. Bàbá yẹn, ibi bàbá ń gbé jìnnà síbi tí ń gbé. Bàbá yẹn wà wọ mọ́tò lọ bá bó ṣe já àgbàlagbà tó. Màá ní mo fẹ́ kán lọ rí mẹkálíìkì. Mẹkálíìkì nìkan kó fún wọn bọ̀rọ̀ kó fún. Ó ti tó ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀. Ọ wá ní bàbá yìí ní ń ba tó ń jẹ́ wájú mi. Bàbá Òǹdó wá ní ẹni ìdíkẹ́ wá gba tírénì lọ́dọ̀ òun. Ẹ mú olùsọ ìsá. Pé tẹ ẹ bá mọ̀ ẹ mọ̀ pé nìkan yẹn bá tẹ nìkan jẹ́ lọ́dọ̀ rẹ o. Kò sẹ́ni tó lè bá tẹ jẹ́ lọ́dọ̀ mi. Ah, mo difficult for where? Kẹ́nìkan wá bá mi kó wá bá tẹ jẹ́. Kùn ní jọ́ lọ. Yóò sọ lójú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ tí bá máa ń gbọ́ tí ọ máa ń gbọ́ ni? Èmi ò ń gbọ́rú ẹ̀. Èyàn kò sí. Èyàn bá tẹ̀yàn jẹ́ o. Ìgbà tá a fẹ́ ṣe pásọ̀ lóore. Ìyá Déròmú lọ́kọ́ pè mí pé só dìsáàfẹ́ sá. Pé no. Pé n gbọ́dọ̀ sí. Ó tèmi ò gbọ́. Tán bá wà mí sìnkí náà mọ̀ sọ. Wọn aláwọn sọ bẹ́ẹ̀ wọn lọ́lọ́ mọ̀ mi. But ìfẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, ẹ tẹ̀síwájú, ẹ máa ṣe, ìfẹ́ sì máa sọ ẹ́ dé èèyàn. Ìfẹ́ ó lànà fún yín. Ìfẹ́ ó ṣílẹ̀kùn àánú fún yín. And then àwọn kan ń bínú gbà náà pé kinní kan kinní kan kò mí ìfẹ́ ní. Tí n bá rí ọtọ bá bímọ bíi méje sí mẹ́jọ tó ọmọ ń dà yẹn tó ń dà yẹn, àánú ẹ̀ ó ṣe mí. Ilé mi rẹ́ǹtì pẹ̀lú ọmọ méje mẹ́jọ, ẹdún náà, àwọn mélòó ni ó sùn pàánù, àwọn mélòó ni ó sùn yàrá? Gbogbo yẹn ló rú mi sókè. Ọdún kan wà nígbà mo wà kékeré, dádì mi àti mọ́mì mi jọ ní gbólóhùn aṣọ. Dádì mi wá ń kànlẹ̀kùn, ó fẹ́ wá ṣe gẹ́gẹ́ bí ọkùnrin sóbìnrin nínú ilé. Màmá mi ò ṣílẹ̀kùn. Ká ní pé màmá mi ṣílẹ̀kùn, mo ti jí sára, but wọn ò mọ̀. But ìyá mi ò ṣílẹ̀kùn. Gbogbo kílẹ̀ la máa ń ro ẹ́ gbàtẹ́ yẹn ń ṣe bàbá Òǹdó ọlọ́mọdọ́sìn ẹ́ fọ́nìtì ní pé bí bàbá Òǹdó ṣe wá jẹ́ lọ́mọdọ́sìn yẹn, ṣé ẹ̀mọ̀ pé ẹni tó bá ń sùn gbà yẹn, ìyá tó mìíràn lọ sọ fún mi o, wọ́n ní báwọn ṣe dé yẹn wáyé, wọ́n ní ìdún kan, ìdún kan lè kan, ìdún lọ rẹpẹtẹ. Wọ́n ní mo ní bò lọ́sẹ̀, mo ní bò lọ́sẹ̀, ọ̀nà ọmọ kásẹ̀ sára àgàdà sùn ni, because yàrá yẹn ò lè gbà wọ́n. Ṣùgbọ́n bàbá Òǹdó ti kọ́lé báyìí o, Ọlọ́run ti ṣe lé fún o. Yàrá tó wù ní sùn báyìí, yóò yí lọ bí, yóò yí lọ bí ni. Pálọ̀ gan fẹ́, irú pálọ̀ ayé àtijọ́ táwọn èèyàn kọ̀ mọ́ yẹn. Tó o bá kọ́lé tí pálọ̀ bá ṣe jẹ̀ràn táyé àtijọ́ nírú ẹ̀ ní bàbá yìí lọ́kọ́. Gbogbo car park tó yẹ kó fi ṣe car park, wọ́n ti fi yọ pálọ̀. Hallelujah o. Nísìnyí àwọn ọmọ tí wọ́n ń jáde lọ́dọ̀ wọn ti rí wàhálà bẹ̀, wọn gbogbo ọmọ tí ń jáde lọ tiwọn. Nísìnyí báyìí, pẹ̀lú bí pálọ̀ ṣe tóbi tó àti yàrá, ta ni ó kù nù bẹ̀? Òun àtìyàwó ẹ̀ náà ni ó kù. Hallelujah o. Ìfẹ́ dáa púpọ̀. Mo fẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ kẹ́ ẹ lè rọ́nà lọ ni mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ fún yín. Ẹ kọ́ lára tèmi, ẹ kọ́ lára Jésù, ìfẹ́, ẹ kọ́ lára Pọ́ọ̀lù, ẹ kọ́ lára Pétérù, ìfẹ́. Ẹ nífẹ̀ẹ́. Tẹ́ bá ti nífẹ̀ẹ́, lẹ̀kùn ó ṣí. Àánú ó dìde, ọkàn yín ó balẹ̀.
Ojú òní tì í. So máa nífẹ̀ẹ́, so máa nífẹ̀ẹ́, so máa nífẹ̀ẹ́. Olùfẹ́, jẹ́ kí a fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa kíni? Nípa ti Ọlọ́run. Ẹsẹ̀ keje mọ̀ nǹkan o, orí kẹrin Jòhánù kìíní orí kẹrin ẹsẹ̀ keje. A bí nípa ti Ọlọ́run, ó sì mọ kíni? Ọlọ́run. Ẹ bá nífẹ̀ẹ́ mọ Ọlọ́run. Wẹsẹ̀ tó tẹ̀lé, ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ kíni? Kò mọ Ọlọ́run. Máa gbọ́ tó jẹ́ kí n tú báyìí. O nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, àárín wo ní dàrú débi pé wọ́n mọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin wa. Ìrànlọ́wọ́ tí mo ṣe fún ọ, àwọn tí mo ṣe ìrànlọ́wọ́ nù jẹ́ pọ̀ tẹ́lẹ̀ gbórúkọ wọn lẹ́nu mi, ẹ lè gbọ́ láéláé, because wọ́n nífẹ̀ẹ́. Tó o bá nífẹ̀ẹ́, ó mọ rírì tẹ́nìkan ṣe fún ọ pé ọkùnrin tí ń sunkún fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, obìnrin tí ń sunkún fún obìnrin ẹgbẹ́ ẹ̀, akọ́ṣẹ́ ní í ṣe. Ìfẹ́ ní òjò rò bẹ́ẹ̀. Ìfẹ́ ní tó o bá appreciate yẹn, ò ní fẹ́ dalẹ̀ fẹ́. Ìfẹ́ ní wọ́n ti bèèrè wá wí, ó ń sọ nípa ìfẹ́ fún wa. Ó ní nípa èyí ní a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni ìfẹ́ wà. Kì í sì ṣe pé àwa fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òun fẹ́ wa, ó sì rán ọmọ bíbí rẹ̀ láti wá jẹ́ kí ni? Ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹnikẹ́ni, olùfẹ́, bí Ọlọ́run bá fẹ́ wa báyìí, ó yẹ kí a fẹ́ kí ni? Ká fẹ́ràn ara wa. Dáàdì jíjí bẹ̀rẹ̀ o. Ìkànnà rojọ́ ló ń sìn o. Ẹni kí n dáàdì ṣe, dáàdì jíjí lọ sí foundation lé fún yàn o. Nísìnyí o ti ń ṣe wa ti yọgbọ́ o. Ìgbọ̀ bá délé tán sí ni ọmọ sáré kiri o. Ẹ ti wò ó. Ìfẹ́ òun ronú bẹ́ẹ̀, kò ń rò bẹ́ẹ̀. Ẹnu pé a máa ń gbọ́n ni. Ìgbàkigbà tá a bá ti ní ìjákulẹ̀, a máa gbọ́n sí ni. N ti mú yàn gbọ́n nu. Ìgbà tó bá ṣe oore, tó bá tí nǹkan bá le fún ọ, ọgbọ́n ni. Tí bẹ́ẹ̀ nìkan lọ lọ ẹ̀wọ̀n nítorí oore yẹn. Ìgbòdénú ayé sọ̀ pàpà ṣe eré. Ṣé ò pàpà ṣe eré? Ìgbà tí bàbá Gégú tó na Muyideen, ọ̀dọ̀ ta ni gbé Muyideen lọ? Ẹ́ torí pé mọ̀ pé nífẹ̀ẹ́, ó ti rí ìfẹ́ báyìí. Bàbá Gébú dẹ̀ fẹ́ gbé Muyideen padà ni, ó ti sọ pé kán bó mú un lọ àgọ́ ọlọ́pàá. Ìyá ẹ̀ bá jẹ Muyideen gbé o, pé káwọn mú un lọ àgọ́ ọlọ́pàá, nǹkan fẹ́ ṣe fún un. Bí wọ́n ṣe wọnú ọjà báyìí, inú ọjà yẹn Muyideen súnmọ́ jù. Ó mì ní tí ń ṣe. Bọ́n ṣe wọnú ọjà báyìí, wọ́n ní no, ọmọ ṣẹ́ẹ̀ ti lọ́bẹ̀ àwọn. Ẹ̀dọ́nà kí náà ń kó area boys. Ẹ bá ń sọ fún bàbá Gébú. Ẹ̀yin tẹ́ ẹ bá wo program, ẹ bá ń sáré sí bàbá Gébú. Gébú ń pankẹ́rẹ́. Kí ni àwọn tí ń tẹ̀lé yẹn ń ṣe lẹ́yìn ẹ̀? Kí náà ń ṣe? Èlò ló ní? Kí ló ní? Nígbà téèyàn bíi mẹ́jọ mẹ́sàn-án tẹ̀lé wọ nìkan ká fún kílẹ̀ ń tà. Àwọn ọmọ yẹn ìkan sì máa tún yarí láìpẹ́ nú wọn. Kí ló ń tà? Yọ́nyọ́n ga ìtọ́ kan lọ ṣiṣẹ́, tó ẹ̀ kan lọ gbàrú kan jẹun kó fún lọ́dọ̀ 1,000 kán mọ kiri pure water káàkiri ọkùnrin. Òun kún rọra kiri. Tó bá ń kún rọra, inú wọn ò lè dùn sí ṣe rere rẹ̀. Inú wọn ò lè dùn. Inú wọn ò lè dùn. Àní àwọn kan káàkiri. A ní àwọn bodyguard. Kí ni èmi kí mo fẹ́ fi bodyguard ṣe láyé mi? Ẹni tí ò jẹ́ gbì ikú gbì yìí. Ìhùn fa gbùdé bí wọ́n nìkan wọ̀ mọ́ wá mi. Àwọn tán wá náà kó bodyguard òkìkí mi ò tí ì kàn. Òkè òkìkí mélòó ló kàn lára ẹ̀hún àgbàlá kílẹ̀ ń pè? Àgbàlá Gabriel. Òkìkí mélòó ló tí ì kàn? Wọn ò mọ lápẹtẹ́ ń bì. Ọ́dìlẹ̀ mélòó ni ayé ni orí yọmí ń kó kiri? Táǹkà tí ẹ̀ mọ̀ káàkiri Ọ̀yọ́. Ọ̀yọ́ náà ti mọ̀ òun ọ̀mọ̀ lẹ́kọ̀ọ́. So ti di báyìí. Ìbàdàn bí náà ni o. Tẹ́ ẹ bá dárúkọ ẹ̀ ní àwọn olùbí kan máa ń ta ń jẹ́ bẹ́ẹ̀. Wọn ò mọ̀. Bọ́ tí mo wá fẹ́ jáde pé èèyàn mélòó ní ń kó kálẹ̀yìn ọmọ sẹ́tàn kan ṣiṣẹ́ orí rédíò lẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ yẹn náà mọ̀ kọ́ Muyideen. Àwọn ọmọ yẹn náà mọ̀ sọ fún Muyideen pé ó gbọ́n. Àwọn tán ṣiṣẹ́ yẹn, ara àwọn tán jọ wà ń bẹ̀ ni. But ìbéèrè bẹ̀, kí ló ń kó wọn ká sí?
Kí ló ṣẹlẹ̀? Kí ni tí kí lẹ̀ ń gbé, kí lẹ̀ ń gbé? Ó níbi òkìkí máa ń dé kọ́ ọmọ tó kọ́ ìdílé káàkiri. Ó níbi tí máa ń dé. Ó níbi tí mo dọ́dọ̀ Ayéfẹ́lẹ́, wọ́n pè mí sí program. Bí mo ṣe máa ń dá lọ́mọ lọ, ọ sì mọ̀ bí mo ṣe máa ń lọ, mo rà lọ. Bó ṣe gbọ́sẹ̀ Lagos báyìí tí mo wọlé, àṣẹ wọn ọmọ pé mi ní tí mo wọlé. Mo fẹ́ jáde báyìí, wọ́n ti wá dóde mi ń ta. Wọ́n fẹ́ gbé n ṣubú. Ọlọ́pàá Ayéfẹ́lẹ́ ló ń bá mi, wọ́n tì mí wọnú mọ́tò ni o. Wọ́n tì mí wọbẹ̀ ni. Bọ̀ séjọ ojúmọ́ ní mọ̀ ọ́ lọ tí ń fi lọ́wọ́ lọ wá àwọn oní kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Èmi gbogbo àwọn tí wọ́n tẹ̀lé lẹ́yìn Àgbàlá Gabriel, àwọn ọmọ kéékèèké tó yẹ kán lọ ṣiṣẹ́ ni, kó jẹ́ kán lọ school, kó jẹ́ kán lọ ṣiṣẹ́. Iṣẹ́ Olúwa ẹsẹ̀ tó ń jókòó tì, Ọlọ́run pè wọ́n. That's all. Ẹ ò ní máa rojú ẹ̀ kiri. Ọmọ ìlú mi ni, ọmọ Mọdákẹ́kẹ́ ni nà. Ọmọ Mọdákẹ́kẹ́ ni, bọ́tà àríra rí. Èmi ò ń wá àyàn. Ògo tí mo máa ń rí lò lábúlé mi ń bí, ó mọ̀ pé èmi pọ̀ o. Èmi ò ń sáré kiri. Àwọn kan tó bá ti gbọ́dọ̀ pé wòlíì kan ó ti wà lọ́nà kínní kan, wọ́n á mọ̀ wá. Tí mo gbàdúrà sọ́lọ́run rè, mo fẹ́ ní lárí jòkìkí mi lọ. Ní tí mo bọ́ lọ́n sọ́n tèmi nìyẹn. Ní tí àwọn tán lókìkí ò lè ṣe, jẹ́ kí mi ọmọ ṣe láì lóríkì tó wọn. Ní mi bọ́ lọ́n sọ nìyẹn. Ẹnìkan bá mi sọ lánàá, ó ní dáàdì. Ó ní ẹni tí ò bá súnmọ́ yín kò ní mọ̀ pé Ọlọ́run kẹ́yìn. Mo lọ́lọ́run ọ̀kẹ́ mi o, ó ń fún mi lóúnjẹ òòjọ́. Ẹni tó lọ ń bá kẹ́kọ̀ọ́ ní aeroplane. Ẹ́ èmi náà dẹ̀ fẹ́ gùn. Tí ara mi mo fẹ́ gùn lọ Amẹ́ríkà ní ọ̀jẹ̀ ń lọ àti Canada, Germany. Ẹ̀yin náà lẹ́ẹ̀dáwọ́ ẹ̀jọ́. Ṣé lórí 50,000, 20,000 tẹ́ ń dá yìí? Ndé olówó aeroplane wà kó báyìí? Ẹ jẹ́ ká ìdílé ká gbàdúrà. Sọ pé mo fẹ́ nífẹ̀ẹ́. Ìfẹ́ kí ìfẹ́, ìfẹ́ kí ìjà, ìfẹ́ kí ìbínú, ìfẹ́ kí ìṣaṣọ. Sọ pé Olúwa, ìfẹ́ rẹ ràn sínú ayé mi lónìí. Kí n lè nífẹ̀ẹ́ ọmọnìkejì. Àdúrà. Lánàá kó gbàdúrà. Olúwa, rán ìfẹ́ rẹ sí mi. Kí n lè nífẹ̀ẹ́ ọmọnìkejì. Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run wọnú mi lọ. Jẹ́ kí ìfẹ́ Jésù wọnú mi lọ. Kí n lè nífẹ̀ẹ́ àwọn ọmọnìkejì. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ìfẹ́ Ọlọ́run wọnú mi lọ. Gbin ìfẹ́ rẹ sínú mi. Lórúkọ Jésù ni a gbàdúrà. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, àwọn ọmọ rẹ rèé. Mo ti pín inú rẹ fún wọn. Ìfẹ́ nínú rẹ, mo gbàdúrà. Ìfẹ́ rẹ jẹ́ kó wọnú wọn lọ. Kí àwọn náà dẹ̀ lo ìfẹ́ fún àwọn ọmọnìkejì wọn. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín. Lórúkọ Jésù ni a gbàdúrà.